Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Àyíká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn mìíràn tá a tún mú wá fún wa lónìí. Olè àti jàǹdùkú tó wọlé mi ni kò jẹ́ kí n ní ìwé-ẹ̀rí mọ́, aláìníkanṣe làwọn tó ń halẹ̀ mọ́ mi, Tinubu ló sọ bẹ́ẹ̀. Bọ́lá Tinubu Aṣíwájú kọ̀wé sí ọ̀gá àgbà ọlọ́pàá láti fèsì sáwọn tó ń halẹ̀ mọ́ lórí àìsí ìwé-ẹ̀rí rẹ̀. Olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti kọ̀wé sáwọn sí ọ̀gá àgbà ọlọ́pàá lórí awuyewuye tó wáyé nípa bí kò ṣe rí ìwé-ẹ̀rí ilé ẹ̀kọ́ tó lọ kó sílẹ̀. Tinubu tí agbẹjọ́rò rẹ̀ Amòfin Òjó Ayọ̀dẹ̀lẹ̀ kọ̀wé náà lórúkọ rẹ̀ ṣàlàyé pé aláìníkanṣe ni àwọn èèyàn tó ń dúnkookò mọ́ ọ̀gá àgbà ọlọ́pàá pé kó bá òun ṣe ẹjọ́ lórí àìsí ìwé-ẹ̀rí náà. Ó ṣàlàyé pé àsìkò tí òun lọ sí àtìpó nílùú òyìnbó láyé ìjọba ológun tó gbógun ti ikọ̀ NADECO tó pè fún ìjọba àwa-arawa ni wọ́n wàá gbọ́n ilé òun wò yẹ́bẹ́yẹ́bẹ́ lẹ́yìn ọ̀hún. Nígbà táwọn olè wọ ilé mi ni àwọn ìwé-ẹ̀rí mi di àwátì. Aṣíwájú sọ síwájú sí i pé àsìkò yìí náà ni ìjọba ológun fẹ́ẹ́ gbẹ̀mí Wọlé Sóyinka, Gani Fáwẹ́hìnmí, Kudirat Abiola àti Ken Saro-Wiwa àti òun gan-an. Ó ní èyí sì ló mú kí ọ̀pọ̀ àwọn sá lọ sókè òkun láti ṣe àtìpó, ìdí sì rèé táwọn olè, jàǹdùkú àtàwọn ajídúkìá ẹni ṣe ráàyè wọ ilé òun tí gbogbo ìwé-ẹ̀rí òun sì di àwátì. Olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC náà tẹ̀síwájú pé òun ti lọ́ọ́ búra nílé-ẹjọ́ láti gba àfídáfíìtì lórí ìṣẹ̀lẹ̀ náà, òótọ́ ọ̀rọ̀ tí yóò sì bá òun wọ sàréè ni èyí. Aláìníkanṣe làwọn tó ní kí ọ̀gá ọlọ́pàá bá mi ṣe ẹjọ́ lórí àìsí ìwé-ẹ̀rí mi. Aṣíwájú Tinubu wàá rọ ọ̀gá ọlọ́pàá nílé wa láti fi ọ̀rọ̀ wo awuyewuye ẹgbẹ́ ajìjàgbara tó ní kí iléeṣẹ́ ọlọ́pàá bá òun ṣe ẹjọ́ nítorí ayédèrú ìwé-ẹ̀rí. Ó ṣàlàyé pé ìgbésẹ̀ ẹgbẹ́ ajìjàgbara náà lọ́wọ́ òṣèlú nínú tó sì wá láti ta epo sí aṣọ ààlà òun nítorí àìmọye ìgbà ni wọ́n ti fi ẹ̀sùn yìí kan òun látẹ̀yìnwá. Ó wáá rọ ọ̀gá ọlọ́pàá pé kó sọ fáwọn alátakò òun náà pé kí wọ́n gba ilé-ẹjọ́ lọ láti pe òun lẹ́jọ́ dípò kí wọ́n wàá máa halẹ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Bákan náà ló fi kún un pé ẹgbẹ́ ajìjàgbara Centre for Reforms and Public Advocacy (CRPA) náà kò ní àṣẹ láti sọ fún ọ́fíìsì ọ̀gá ọlọ́pàá pé kó tọ́nà ìwádìí òun nítorí òun kò ní ohunkóhun ṣe pẹ̀lú wọn. Kí ló ti ṣẹlẹ̀ ṣáájú? Ṣáájú ní ẹgbẹ́ Centre for Reforms and Public Advocacy (CRPA) Ti kọ̀wé ránṣẹ́ sí ọ̀gá àgbà ọlọ́pàá pé kó gbé Aṣíwájú Bọ́lá Ahmed tìmọ́lé kó sì gbé e lọ sílé-ẹjọ́ láàrin ọjọ́ 2 péré. Agbẹnusọ fún ẹgbẹ́ ajìjàgbara náà, Agum Kalu, ló léríléka bẹ́ẹ̀ lásìkò ìpàdé àwọn akọ̀ròyìn tó ṣe nílùú Àbújá lọ́jọ́ Sátidé. Ẹ̀sùn tí ẹgbẹ́ ajìjàgbara náà fi kan Tinubu ni pé ó kó àwọn ayédèrú ìwé-ẹ̀rí sílẹ̀ láti du ipò olùdíje sí ipò ààrẹ lẹ́bàá ẹgbẹ́ òṣèlú APC. Ẹgbẹ́ CRPA wàá dúnkookò mọ́ ọ̀gá àgbà ọlọ́pàá pé tó bá kọ̀ láti ṣe ohun tí àwọn ń fẹ́, àwọn yóò pè é lẹ́jọ́ pé kí ilé-ẹjọ́ pàṣẹ fún un láti dáhùn ìbéèrè àwọn. Ọ̀rọ̀ àìsí ìwé-ẹ̀rí Tinubu yìí ló ti fa awuyewuye lórí ayélujára èyí tí ọ̀pọ̀ èèyàn kọ̀rọ̀ ojú sí.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.